Mo ló wá ń gbà sí báyìí.
Nǹkan tí màá ṣe ni pé tí màá ti wà lọ́dọ̀ àlàyé, mi lè lo dáadáa sí 20 minutes lọ.
Ok. Ok.
Mo kàn máa yá sí pé street.
Ẹ kò sí problem. A máa múra nìyẹn. Kò ṣe.
Ah, James. Mo wò pé bóyá o lè má fẹ́ sọ fún mi, ṣé ìyá Tọ́pẹ́ ti ń ṣiṣẹ́ lóòótọ́ rẹ̀?
Hòtẹ́ẹ̀ bá wo? Ṣé tó bá ń ṣe lótẹ̀ mi ní sọ fún ẹ ni?
Ah, because mo wò pé bóyá gbogbo nǹkan kan ló fẹ́ wò pé àpẹ́ kò jẹ́ kí Zico mọ̀ sí. Ok, ní tó ṣẹlẹ̀ lélẹ̀. But èmi gangan, mi fẹ́ believe nǹkan tí mind mi sọ fún mi. Sórí, so ó ní hòtẹ́ẹ̀lì kan tí mo gba iṣẹ́ interior deco wọn. So frequently bí mo ṣe máa ń lọ like bí 7 days this time, mo á rí ìyá Tọ́pẹ́ ńbẹ̀.
Ìyá Tọ́pẹ́?
Ìyàwó ẹ̀.
Ìyàwó tọ̀dọ̀ mi.
But later, wọ́n padà rí pé kò ṣe pé òun nìkan ló ń wá tó ń lọ.
Ah.
Ó ní one guy kan, in fact díẹ̀ gan, ó fẹ́ tó ẹ̀ báyìí gan ní body. Though bẹ́ẹ̀ mi ṣe ń rí òun, òun ọ̀rẹ́ mi. Ṣé o mọ̀ ibi tẹ́mi ti máa ń ṣe meeting, màá kọ́ máa gbà ìyàwó ọ̀rẹ́ mi leléyìí. But ká tiẹ̀ gbàgbé ẹ̀. Ṣé o mọ̀ pé ìyá Tọ́pẹ́ ò lè ṣe ṣìnà ṣá?
O lè ṣe.
Ẹ̀hẹ́, so ìyẹn Ah, ah.
Bọ́ olórí lótẹ̀.
Ó ti wà lọ́jọ́ kan. Ọjọ́ yẹn ó lo wig kan báyìí tó ní.
Tó ní bíi gold báyìí.
In fact, colour ẹ̀ gan fẹ́ change lọ́jọ́ tí mo ń sọ yìí. Ńṣe ló rough mo kàn wá pé ah, ìwọ ló ṣe wig ìyá Tọ́pẹ́ tí ó rough bí ilé.
Ẹni tó dẹ̀ rí yìí ò sure.
In fact, tí o bá fẹ́ kí n mú ẹ dé hòtẹ́ẹ̀lì yẹn, máa mú ẹ débẹ̀.
Kò sí wàhálà. Àní má sọ̀rọ̀. Má worry.
But má rò nǹkan tí yóò dá sí ìyá Honestly, má èmi kò believe bẹ́ẹ̀ So ó ti yẹ.
Mi ò lè ronú. Èmi. Mi ò ní ronú. Èmi mi. O ṣáà rí lórí lótẹ̀.
A ní o má ronú bẹ́ẹ̀ yẹn sẹ́.
Mi ò ronú.
A ní ní tí máa tèmi gan sọ fún mi kò fẹ́ believe ẹ.
Ṣé mo ní mo ronú? Mi ò ronú. Mo rí lótẹ̀.
Àmà ìlànà jẹ́.
Ọ̀.